Ṣé ẹ ti rí i pé trip kan kò lè tó olè nítòótọ́? Sẹ́yìn náà ti wá gbà wípé oko olè jọ́ kan kò lè tó olè, gẹ́gẹ́ bí bàbá wa Akéwùgbà Gold ti sọ. Ṣé ẹ ti rí fídíò tí Saheed tó ṣe láàárọ̀ yìí? Ṣé ẹ rí kòǹgbá kòǹgbá ọ̀rọ̀ tó sọ sí Sheikh Dr. Juma lónìí? Ṣé ẹ rí topic tó pe àkọlé program pé ṣé èmi ni aláburú nàbí bàbá rẹ? Ta ni bàbá Dr. Juma? Ta ní rìfà ọ̀rọ̀ sí? Ojú òtí gbogbo ẹ̀yin alábòsí àti gbogbo ẹ̀yin aláburú tẹ̀ ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yìí. Torí àwọn Yorùbá máa ń pòwe, wọ́n ní bí ìròmí bá ń jó lórí omi, àwọn kan náà lùlù fún lábẹ́. Ládùúgbò wàhálà Sheikh Adam, ládùúgbò iṣẹ́ wọn lérí gbogbo ọmọ Yorùbá, lérí adúrú wàhálà wọn lérí ọ̀rọ̀ ẹ̀sìn nínú Kùránì, nínú hadith, tí gbogbo yín sì fojú rí Sheikh Adam, tẹ̀sí rí wàhálà wọn yìí pé kò sẹ́ni tó lè ṣe wàhálà wọn yìí. Ṣé níbẹ̀rù Ọlọ́run ni àbí níbi kí á ní wàhálà lérí ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ti gbé ti fọ́n káàkiri? Ẹ̀ sì ń fún alábòsí, ẹ̀ sì ń bẹ lẹ́yìn alábòsí, àtẹ̀yìn náà sì ní gbà fúnra yín àti fáwọn bàbá tó bí yín, ẹ̀ sì ń bẹ lọ́wọ́ alábòsí, ẹ̀yin nu Ọlọ́run. Sẹ́yìn náà ti wá rí i pé oko ọjọ́ kan kò lè tó olè. Bàbá yóò ní tó fẹ́ present fáráyé. Níta ń gbìyànjú láti fi stop ẹ̀ pé má bu kálukú mọ́ yìí, tí ọ̀bẹ ti lè ṣe é mọ́, kò níbi tí ó ti jẹ tí ó ti mú mọ́, kò ní kò sí kéwú tó fẹ́ sọ, kò sí ìmọ̀ tó fẹ́ dá sí, kò sí tí ń bẹ lérí ẹ̀. Gbogbo sísá káàkiri rẹ̀ tí ń sá káàkiri, kò fẹ́ lọ sẹ́wọ̀n ni àbí kò fẹ́ tọwọ́ bọ ìwé agreement, torí òun náà gbà pé tóun bẹ́ẹ̀ lè tọwọ́ bọ agreement, kò sí tóun ó ṣe mọ́. Tó bá ti ní ọmọ búyàn mọ́, kọ́mọ ṣe pè mọ́, òun náà mọ̀ pé òun ní kankan tóun lè bá mu mọ́, òun ò ní wà relevant ní fi ń sá káàkiri. Ẹ̀yin kan wá dúró lábẹ́ pé ẹ máa bá a bẹ̀bẹ̀. Ẹ gbọ́ àgbá kọ̀rọ̀ sọ́sọ́ sí Dr. Juma lónìí, lónìí Friday, òní ọjọ́ Jímọ̀. Ẹ wo àwọn èèyàn ti pé online, àti ní péjì Don Didi rẹ ni àti péjì Sẹ́fì Ọ̀ṣọ́lù rẹ ni, ẹ wo àwọn èèyàn ti pé. So ọ̀rọ̀ ẹ̀sìn ní wọ́n ń sọ ní àbọ̀rọ̀ tọ́lọ́run ọba ní bá ń sọ, ń sọ̀rọ̀ sí Dr. Juma. Dr. Juma challenge yẹ, wọ́n sì ṣe pé ipe tó ọ̀bẹ lè gbé ọ̀rọ̀ àṣírí tí ń bẹ láàrin àwọn àti ẹ jáde, ìwọ nu Ọlọ́run gbé jáde náà, kásì ẹ̀ sọ pé ntọ́ mọ́ ṣe náà nìyẹn. Àmọ́ aráyé o, ó lè tàn yẹn, ó lè tàn yẹn ni, kò lè tàn Ọlọ́run. Yukhadi'una Allaha wa rasulahu wa ma ya'da'una illa anfusahum wa ma yash'urun. Ó lè lóun tàn yẹn ni, kò lè tàn Ọlọ́run. Nínú àwọn tó wó ògo Ìlọrin, tẹ ògo Ìlọrin mọ́lẹ̀, tẹ àwọn fáàrí Ìlọrin mọ́lẹ̀, àwọn àná ni mò ń sọ̀hún, láwọn bàbá tó ṣe wàhálà fún ẹ̀sìn ní Sheikh Adam ni, ní Sheikh Amali ni, nínú àwọn tó yẹ̀yẹ́ wọn, tí ń yẹ̀yẹ́ ara rẹ̀ tó fẹ́mi kò ń yẹ̀yẹ́ wọn, wàláhì lọkùnrin yìí jẹ́. Gbogbo àwọn tẹ́ ń play fídíò wọn, tá a mọ̀ lání kútúbí ni, gbogbo àwọn tẹ́ ń rí tẹ́ ń play fídíò wọn náà lónìí, àwọn ni wọ́n rí ìmọ̀ ṣẹ́gbẹ́ lójú káwọn náà tẹ̀lé. Afẹ́ ẹlẹ́kọ̀ọ́ kan ní wallahu lil hurri muqimun radi'un, ọmọlúàbí, ọmọ tó ní bíbí, ọmọ tó nípìlẹ̀, tí bá ń ṣe nǹkan kan bí jahala, tí ọba mọ tó ń ṣe, tẹ́ bá bá wípé tó ń ṣe yìí ọ̀dà o, wàláyì ìbáwí yẹn ò ní ọ̀rọ̀ ẹnu yín lásán ò ní yóò stop ẹ̀. Tó bá jẹ́ ọmọlúàbí tó ní bíbí tó níran. Àmọ́ àlàábùdù, àmọ́ ẹrú, ọmọ tí ò rẹ́ni bí, tá a máa pa bàbá rẹ̀ nú ẹ̀sìn, tá a máa pa àwọn ìran yálàyà rẹ̀ nú ẹ̀sìn, tó wá dìde lónìí tó lòun fẹ́ máa ṣàlàyé ẹ̀sìn níbi ẹ̀sìn dé dúró lónìí, níbi àwọn yẹn gbọ́ kéwúyé dé lónìí, aláìmọ̀kan tí ò mọ̀ kéwú, tí ò mọ̀ kankan kọ, tí ò mọ̀ ká, tí ò mọ̀ pé, tí ò mọ̀ tú, kọ́ ẹkùn lọ́wọ́ fẹ́ máa bọ́ síwájú. Wọ́n nírú ẹni bẹ́ẹ̀ tó bá jẹ́ ẹrú tí ò ní bíbí ni, la yaradahu illa al-asa, kò sí ní tẹ́lẹ̀ fi stop ẹ̀ bí ìbàjẹ́ òun tí òfin ní máa spread ìbàjẹ́ òun tó ju ẹgbà pọ̀pá lọ. Ẹgbà pọ̀pá fún àgbàlagbà báyìí, òun náà ní kẹ́ gbé lọ kóòtù. Torí à ń bá gbogbo ẹ̀yin alábòsí sọ̀rọ̀ sójú òtí wá tì yín nísìn. Èmi bẹ́ẹ̀ lọ́n fún yín bí Saheed ti ń ṣe yẹn, bí ti ń tọ́ ọbọ kálukú lójú, ti ń tọ́ ọbọ ìjọmọlúwàbí kálukú lójú ni.
Gbogbo ooru yín bẹ́ẹ̀ báyìí lọ́lọ́wọ́ yàn fún yín látọjú ayé àtẹ̀yìn lọ́mọ lọ́mọ lẹ́jẹ̀ inú yín bọ́lá wọn ti ṣe wọ́n nù. Sẹ́nu yín dùnkẹ́ dìbànújẹ́, sẹ́nu yín dùnkẹ́ mọ tẹ́ǹdì pẹ̀lú òfò àtẹ̀pẹ́. Ṣé súnà nẹ́bì lọ́tẹ̀lé ni tá nẹ́bì ni ẹ má sọ̀rọ̀ àwọn ẹni tó ti lọ mọ́? Nísìn inú tó wá ń dùn ọ́ jù láyé òun ni pé wọ́n pè ọ́ ló kọ́kọ́kọ́, wọ́n ní Saheed Ṣèkíyù Ṣítù. Ọ̀ wá ń tara, ó sì ń sí èpè, ó sì ń sọ̀rọ̀ sábà jímọ̀, ọ̀ ń bèrè ọjọ́ eré wọn, ọ̀ ń yẹ̀yẹ́ wọn lẹ́nu pé wọ́n pè ọ́ lóko tí wọ́n sì ń pẹ́ èèyàn. Kò sáfà tó o ti sọ lóko tẹ́lẹ̀ yìí tá a lè máa kà. Ṣé Sheikh Adam ni? Ṣé Sheikh Kamadu ni? Ṣé baba Mudiru Markaz? Kò sáfà kẹtẹ́ ń bẹ lókè láyé yìí. Ṣé Suleiman Faruku ni? Àbí Alhaji Muhyiddin Ajani Bello tó tún lọ Kaaba, tó tún gbàsọ aramu, tó tún sí èpè? Wọ́n wá pè wọ́n bẹ́ẹ̀. Ẹ wà àtijọ́ tètè ń pariwo pé Kùránì sọ pé wala tanabasu bil alqab, ẹ má máa pẹ̀lú ayé ló kọ́kọ́kọ́. Ìgbà mo ṣe wá sí yẹn, àwọn kútúbí ń bẹ́nu àwọn alábòsí tí wọ́n rí àyà nílẹ̀ tó fojú hàn pé àyà Kùránì rèé. Ọlọ́run sọ pé wala tanabasu bil alqab bisa lismul fusuku ba'dal iman, ẹ má pèrè ayé ló kọ́kọ́kọ́. Wọ́n sì tún gbé ọ̀rọ̀ àwọn àfẹ́sì kan wá ipe alẹ́ máa pè yẹn ló kọ tí ó bá da, tó bá jẹ́ pé wà rẹ̀ bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n fi báàkì Dr. Fadil tó pe ẹnìkan ní ajá Agége, tó pe baba Sheikh Markaz, baba Mudiru Markaz ní ajá Agége, tí mo sọ pé àfọ̀n súnà kọ́ má tẹ̀lé súnà. Ẹ̀ ń gbé Kùránì gbé wá ní náyún akíkíyòn. Mo kọ́ fún yín ni pé ẹ má mọ̀ pera yín ló kọ́kọ́kọ́. Mo ka Kùránì, àwọn kan fẹ́ fọ àwọn àfa tí wọ́n mọ́ papọ̀ mọ́ Saidi kó tó di pé àwọn akẹ́yìn wọn síra wọn, kó tó di pé padà wá di àfẹ́ ẹlẹ́pẹ̀ tó padà wá sẹ́pẹ̀lẹ́ gbogbo wọn. Àwọn tó pè ní sọ́jà súnà, àwọn kan pè ní Ọlọ́run fi ṣèbáwí fún àwọn èèyàn nílẹ̀ Yorùbá níbi wọ́n gbé gẹ̀gẹ̀dẹ̀ ńgbà náà. Bàbá Akéwùgbàgòdù tó wá sọ gbólóhùn wípé olè ọjọ́ kẹ̀kẹ́ tó lè tírípù ọjọ́ kẹ̀kẹ́ tó lè ọwọ́ àríbẹ̀ ní tàbí òrí bẹ́ẹ̀ ipe bọ̀bọ̀ yọ ọba nǹkan kan mu tí ọba ti lè bú ebú, tí ọba ti lè ṣépè, tí ọba ti lè sọ̀rọ̀, kò ní relevant mọ́, ó sì fẹ́ mọ relevant. Èyí tẹ́ wọ́n ń bá bẹ̀bẹ̀, tẹ́ ń lọ tẹ́ ń bọ̀, tẹ́ ń mọ lẹ́ẹ̀mọ́ ní 1 1 million fún àwọn mẹ́mbà kọ̀ọ̀kan kọ̀ọ̀kan lérí kí wọ́n ṣàgbẹ̀bẹ̀ rẹ̀. Sẹ́yìn náà tó wá rí tòní. Tó bá jọmọlúàbí, tọ́jọ́mọ tó ní bíbí, tó níran, tó ti mọ̀ pé ọ̀rọ̀ òun ti débi tó dé yẹn, ó ti dé court, wọ́n ti nà bench warrant, wàláhì kò yẹ kó sọ kankan mọ́, torí gbogbo tí kálukú ń sọ ń pa rẹ, àfọwọ́fà rẹ ni, ó ṣiṣẹ́ débẹ̀ ni, ó sọ̀rọ̀ débẹ̀ ni. Ẹ tún wá gbọ́n tó sọ ọ̀rọ̀ wọn wá pè ọ́ lóko kọ́kọ́, ìwọ̀n ń tà wọ́lá ládùúgbò àwọn ẹgbẹ́ bàbá rẹ tó pè lóko kọ́kọ́, ládùúgbò àwọn èèyàn tó bú, ládùúgbò àwọn èèyàn tó sọ̀rọ̀ sí. Ọwọ́ sọ pé wọ́n pè ọ́ ní Ṣèkíyù Ṣítù yín wá ń dùn ọ́, ọwọ́ ń tara, ọwọ́ sọ pé ọmọ ọjọ́ mẹ́rin mẹ́rin Dr. Juma ẹ tó ṣe wàhálà gba dókítà lérí ọ̀rọ̀ mímọ́. Ó ń béèrè ọjọ́ erí, ọjọ́ erí mélòó nìwọ? Súnà anẹ́bì yẹn jẹ́ ọ̀tẹ̀lé. Anẹ́bì ní kò síbi ẹ̀ lè dá irun sí, ẹ sáà ti má da ìrẹ̀ sí dúdú. Dúdú nìkan lànẹ́bì kọ̀nù ẹ̀, dúdú lọ dá irun rẹ̀ sí. Ẹ tún wo orun tó tún gbé jáde lónìí fún prógámù. Súnà anẹ́bì ń dà tó ń practice. Ara yẹn má jẹ́ kí n tàn yín, sísá tí ń sá káàkiri kò fẹ́ tọwọ́ bọ̀ wé ni o, yóò sì tọwọ́ bọ̀ bí iznillahi ta'ala. Kọ́dà bí ọba lẹ́wọ̀n ó yẹ kó tọwọ́ bọ̀ wé. Àwọn bàbá yìí ẹnu wọn sísọ̀rọ̀ wọn ti di èèwọ̀. Bí Ọlọ́run bá pa ọ́ láṣẹ pé ká máa búyàn, ká máa sọ̀rọ̀ sí yẹn, wailun likulli humazatin lumaza, ká máa búyàn, tọ́lọ́ bá ṣépèlé tọ́ Ọlọ́run ní tẹ̀lé. Ẹ jẹ́ kó tọwọ́ bọ̀ ìwé ní kóòtù pé ẹran àwọn bàbá yìí ti dèwọ̀. Sọ̀rọ̀ súnà rẹ, sọ̀rọ̀ ẹbọ rẹ, sọ̀rọ̀ bàjẹ́ rẹ, kò sẹ́ni tí ó takò ọ́.
Kí ni Ìlọrin gbé ọ tó takú lérí ọ̀rọ̀ Sheikh Adam láti bí ọdún 7 sísìn? Àwọn ará àwọn tó ṣe wàhálà lábẹ́ Sheikh Adam, tó kéwú lábẹ́ Sheikh Adam, tí wọ́n rí wàhálà bàbá tí bàbá láwọn tó ń rú ipe èmi Adam wá ń dé àbúrò, mo wá ń dé fìlà white sábẹ̀rẹ̀ fẹ̀mí sí pé nsakọni ẹ̀yin ló mọ kéwì lọ jẹ́ máa ń rú bẹ́ẹ̀. Àwọn náà wá ń bẹ lábẹ́ rẹ̀, wọ́n wá ń kún lọ́wọ́, wọ́n ready àti ná owó débi bàbá Wàsíù wa sọ pé anything tẹ́ ẹ bá fẹ́, a ready àti ṣe. Bàbá Wàsíù ọlọ́jẹ́ mi ogun ṣẹ́ tí wọ́n á rí tí ń ṣe báyìí. Èdè rí ọmọ tó ń kílèmù ọmọ Ìlọrin tí sọ pé bí nǹkan bá ṣe òun, Ìlọrin ò ṣépè fún yín. Kí lọ já mọ́ Ìlọrin? Kí ló ṣe fún Ìlọrin? Fáàrí wo lọ jẹ́ fún Ìlọrin? Kéwu kí lọ mọ̀? Kí ló fi ń pìrìsẹ́ǹtì Ìlọrin ta? Ẹ wá ń kúrú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́. Àfi bí sàràmọ̀ bá ṣe wàhálà ńlẹ̀ Yorùbá yòókù ni Ọlọ́run ní bí gbogbo yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kún lọ́wọ́, gbogbo ẹ̀yin tẹ̀ fẹ́ da ojú àwọn bàbá yìí kọlẹ̀. Àwọn ṣé Adam wọ́n sọ pé bí àwọn Albani, bí àwọn Uthaymin, bí àwọn Sheikh Saleh, gbogbo bí àwọn Fawzan ni wọ́n rí nílẹ̀ lárúbá làwọn ṣé Adam náà rí fáwọn náà lẹ̀ Yorùbá. Wa ma arsalna min rasulin illa bilisani qawmi. Àwọn fáàrí tiwa, àwọn ògo tiwa ní àwọn lárúbá sì ń pọ́n tiwọn lé. Ẹ̀yin fẹ́ tẹ́lì súnà lọ́wọ́ di pé àmọ́ yẹ̀yẹ́ àwọn bàbá yìí kí wọ́n máa sọ pé ṣé Ádámù èso ń súnà. Ọmọ kan tó kọ́ Abu Zaid àbí kí ó ní bá ẹnìkan bá pe ṣé Ádámù ló ń súnà, ìwíkúwìí ló wí, irọ́ lọ́pa o. Bí a bá sì pè wọ́n ní tọ́gùtù, ìwíkúwìí ló wí. Wọ́n èsè lérí bú, wọ́n èsè yàn re. Ṣé Ọlọ́run bá faramọ́ kéèyàn jẹ́ mùnáfìkì mùsẹ́bíṣẹ́bí náà la ilaha illa wala ilaha illa, níbo ló tò wọ́n sí? Aráyé lánàá mo fẹ́ràn sọ̀rọ̀ àwọn masáìbù yìí pọ̀ ní Nàìjíríà wa. Mazhabu Ìmáàmù Málìkì làwọn bàbá wa náà ń lò kọ́tọ́ nípa àwọn ọmọ tó dé yìí, wọ́n gbé mazhabu Ìmáàmù Hanbali wá àti kúlù ẹ̀gbọ́n wọn ní ìtìláfù àhímà rahmatul lil umma. Àtẹ̀ntòrin ojú ọ̀nà mazhabu Ìmáàmù Málìkì, àtẹ̀ntòrin ti Ṣáfì, àtẹ̀ntòrin Hanbali, àtẹ̀ntòrin Abu Hanifa, ojú ọ̀nà náà ló wà. Èyí wá rí pé ẹ̀ kọ̀ndẹ́mù mazhabi kan lẹ́gbọ̀n fi pé àwọn ṣé Ádámù ni wọ́n ṣe alùsùn náà. Gbogbo fatiwa táwọn ṣé Ádámù dá, wọ́n rin ojú ọ̀nà mazhabu Ìmáàmù Málìkì, ojú ọ̀nà Ìmáàmù Málìkì, ojú ọ̀nà tó sì mọ́ pọ́nbélé ni. Ẹ̀yin wá rin ti Hanbali papọ̀ mọ́ Abdul Wahab, bàbá wọn Ibn Qayyim, ẹ wá fi yẹ̀yẹ́ pé àwọn ṣé Ádámù ṣe alùsùn náà. Ẹ jẹ́ ṣàpèjúwe kan. Mo kírun kan lánàá, irun ìṣáì, èmi àti àfáà mi kan, wọ́n mọ ìyá láyà fíkìú dáadáa. Sẹpá àdìsú wá lérí ọ̀rọ̀ bí irun bá bọ́mọ yín lọ, rákà kan wájọ bọ́ mẹ́rin àti wọn lọ́wọ́. Ipe ẹ farabalẹ̀ gbárùn, fama adraktum fasallu wa ma fatakum fa atimmu. Èyí tẹ́ bá bá ẹ farabalẹ̀, èyí tẹ́ ẹ má rọ́ọ̀ṣì gbàbìrún, èyí tẹ́ bá bá ń bẹ́ Ọlọ́run gbà, èyí tẹ́ bá bá ẹ farabalẹ̀ kẹ́kí. A sì máa wo ìpìlẹ̀ ẹ̀rún àti ìparí ẹ̀. Rákà alákọ̀ọ́kọ́ ọwọ́ abọ́ sàǹpé rákà alákọ̀ọ́kọ́ yìí mọ́mú ó kéwú jákè ni. Èmi àti wọn wá jọ bá rákà ẹlẹ́ẹ̀kejì tí mọ́mú kéwú jákè àsàtáyà, àtúnjọ bá rákà méjì yòókù, àwa lọ sókè. Gbàtà wa lọ sókè, èmi wá ké rákà ẹ̀ ọ̀kan tí mo tọ́ bọ́ fún mi òní, mo ṣe ìtìbárù èyí tó kọ́kọ́ bọ́, mo fi ṣe last, mo fi ṣe ìtìbárù àkọ́kọ́ tó bọ́ yẹn, mo wá kéwú jákè. Àáfàá mi kejì, àwọn ṣe ìparí ìgbà tí àwọn báràkà mẹ́ta nu ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ ṣàpẹ́ máa ń mọ kéwú jẹ́jẹ́ ní ẹlẹ́ẹ̀kẹrin, àwọn fi ké jẹ́jẹ́. Ẹ dákúta ní onírun náà àwọn méjì? Èmi tẹ̀lé ti Máàlìkì, àwọn tẹ̀lé ti Àǹbàlì. Ta ni onírun náà àwọn méjì? Èmi ṣe é ti bá rúra ká alákọ̀ọ́kọ́ gbà tí ó fi bọ́ fún mi yẹn, mo ṣe é ti bá rí pé ìmáàmù karaka jákè ni, èmi fi ka ẹlẹ́kẹ̀, mo fi kà á jákè ipe èyí tí mo bọ́ o, èyí tó bọ́ fún mi o, ìmáàmù gbà tí ń kí alákọ̀ọ́kọ́ tó bọ́ fún mi o, ìmáàmù ké jákè ni. Àwọn ṣe é ti bá rú ẹlẹ́ẹ̀kẹrin tí ìmáàmù kéwú jẹ́jẹ́, àwọn fi kí tiwọn. Ta ni onírun náà méjì? Kéèyàn wá dúró lérí pé mọ́sàbí ẹ̀ ọ̀kan lè wàá mú o, gbogbo mọ́sàbí yòókù ẹsẹ̀ mọ́sàbí àbòsílẹ̀ ń ṣe fún mímọ́. Kéèyàn máa sọ pé ṣé Ádámù èso ń sún náà, Ẹ wá gbọ́ àgbákọ̀rọ̀, ẹ wo topic tó pe program tòní. Ẹ wo, ẹ̀yin náà lọ lè gbọ́ tòní rẹ̀, ẹ gbọ́ topic tó pè láì tí ì wo fídíò nù rẹ̀ gan, ẹ wo topic. Bàbá àfa Juma, bàbá Dr. Juma, ìwọ nu ọlọ́nu sẹ́ ìwọ ń sá kò fẹ́ tọwọ́ bọ̀wé torí méjì lọ̀rọ̀ wọn já sí inú kọjá sẹ́wọ̀n àbí kọ́ tọwọ́ bọ̀wé pé òun ò tún ọ̀rọ̀ àwọn bàbá yìí àtàwọn àfa tó gbé wọn wá yìí ti di èèwọ̀, ìran wọn ti dèèwọ̀ láti sọ eléyìí sì fẹ́ mọ relevant, kò sí ní kankan tó bá mu. Aráyé, ṣé bí ilẹ̀ Yorùbá tí wọ́n ń dàrú, tí wọ́n ń jeopardize peace ilẹ̀ Yorùbá ni wọ́n ń dùn máa yín tẹ̀ ń náwó kọ̀kọ̀ àti gbangba, àtẹ̀yìn tẹ́ pera yín lálárànṣe, àtẹ̀yìn tẹ́ pera yín lé àfa, torí à ń sọ pé ìròmí tí ń jó ó ní tí ń jó fún à ń pariwo. Ẹ má ṣàbòsí àwọn bàbá yìí kẹ́ ẹ lè láti bọ̀ tán. Wàsàyà ti sí sáyọ̀ ẹ̀dùnláhùn kulla minhum, kálukú ní ọpọlọ dá padà ọ̀rọ̀ ń tà sí àti wàtá wùfà wàsàyà ti sí fa'ila ma qad fa'al. A ní ẹ̀rọ lè béèrè sẹ́ nílẹ̀ lárúbá, àwọn wo ni ògo wọn, àwọn wo ni fàárí wọn? Wọ́n fi àwọn àfa wọn ṣeré, àwọn àfa tiwa rèé. Ọ̀dàgbà tó bá ní ṣèkà Ádámù o, wọ́n yẹ sáfọ́ súnà o, àwa ló ń súnà nílẹ̀ Yorùbá. Tó bá láwọn ṣe Ádámù yẹ sáfẹ́ sìn, táwa ni mọ́ ẹ dákun, ta ní sẹ́rẹ̀ ń nasi jáko ju ti ṣèkà Ádámù lọ? Bàbá yìí kẹfẹ́ ṣe wá léṣe níbi ọ̀rọ̀ ni. Ẹ dúró tọ́lọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń diaspora, Ọlọ́run ní jẹ́ lápàdà síbú, àtẹ̀tí bẹ́ẹ̀ Nàìjíríà, àtẹ̀tí wà lásán yìí, gbogbo ẹ̀yin ògo Ìlọrin, Ọlọ́run ní jẹ́ ṣubú ẹ̀ ní kanlẹ̀. Bàbá Mudir al-Markaz Sheikh Habibullah Adam Abdullahi Al-Ilory, àlékún ẹ̀mí gún, àlékún àlàáfíà ọ̀run síkùn ẹ̀ẹ́dẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ fẹ́ràn wa, tẹ́ ń gbọ́rọ̀ wa, Ramadan ní bọ̀ yọ, Ọlọ́run ní já fi àìsàn àtòsí àti ìyàgbá yọ bá aláyàtà láàfíà. Ẹjá kún Ọlọ́run ọba lọ́wọ́ ni o. Ànábì ní ẹran alábòsí lọ́wọ́, ẹ tẹ́ sàbòsí ẹran lọ́wọ́. Ìtumọ̀ rẹ̀ pé bí a ti ràn án lọ́wọ́ náà ní kẹ́ stop ọwọ́ ẹ̀. Ọ́sà ti fọ àwọn bàbá yìí gbowó, ó ti fi kówó jọ. Kí ló tún dé tó tún ṣe fídíò tẹ̀léra wọn báyìí? Àwọn kan wá dúró lérí pé kò ní lọ kóòtù. Gbogbo yín pátá, ẹ̀san irú tí ó gbà òní ní gbogbo yín ọgbà o. Gbogbo ẹ̀yin tẹkùn, àdáàlú ala alkhairi kafa'ili wàdáàlú ala sharri kafa'ili. Nǹkan kò ní ṣe gbogbo wa o, àbúrò sì ní ṣe gbogbo wa, àárẹ̀ sì ní ṣe gbogbo wa, àpàrà síbò sì ní dé bá gbogbo wa. Àmọ́ ẹran Ọlọ́run ọba lọ́wọ́ o. Ẹ lọ ní gbọ́ fídíò tó ní ọba yẹn nu jẹ́ púpọ̀. Ó sọ̀rọ̀ sí Dr. Jimoh púpọ̀, ó yẹ̀yẹ́ wọn púpọ̀, àmọ́ kò yẹ ń yẹ̀yẹ́ rẹ̀ ni o. Wa ma yakhda'una illa anfusahum.